Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la tó wà ó, tá a tó ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tó káàbọ̀ sí orí àkọ́tún ètò yín eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ káàkiri káàkiri, kò ń ṣe Nàìjíríà nìkan, ọ̀rọ̀ tó ń lọ jákèjádò àgbáńlá ayé, níbi tí a wà tí a ti máa ń láǹfààní láti máa ṣàlàyé gbogbo àwọn nǹkan tó bá ń lọ fún àwọn èèyàn. Mo sì máa ń dúpẹ́ kinní kan lọ́wọ́ ẹ̀yin èèyàn pé gbígbọ́ tẹ́ ẹ máa ń gbọ́ wa, ètò dá mi lójú ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin lẹ pọ̀ jù nínú àwọn tó ń gbọ́ wa. Ẹ̀yin tó jẹ́ pé bá a bá ti sọ̀rọ̀ tán, tẹ́ ẹ bá ti gbọ́ tí Quadri Hamzat bá ti sọ̀rọ̀ tán báyìí, ojú ẹsẹ̀ lẹ́ẹ̀ ti sáré jọ̀wọ́ pé ah, ọ̀rọ̀ gidi lọ́mọkùnrin sọ. Ẹ wo lánàá, mo parí ètò tán. Nígbà mo parí ètò tá a sọ̀rọ̀ nípa àbọ̀rú àbọ̀yè eléyìí tí Tọ́pẹ́ Àlàbí sọ, ṣé mo pọ̀rọ̀ yẹn fa wàhálà nígboro sí Tọ́pẹ́ Àlàbí lọ́rùn? Ṣùgbọ́n kété bá a ṣe rí ìròyìn tó jẹ mọ́ àbọ̀rú àbọ̀yè, tá a sì ṣàlàyé irúfẹ́ ìtumọ̀ tí àbọ̀rú àbọ̀yè fúnra ẹ̀ ní àti bí wọ́n ṣe máa ń lò ó, tá a dẹ̀ ṣàlàyé bí ìròyìn ṣe gbé jáde, kò ń ṣe pé mi ni mo mú lórí ìròyìn tó gbé jáde gan, kò ń ṣe pé ìròyìn yẹn gangan ló sọ. Àwọn náà tó ń ṣèwádìí, wọ́n lọ bí àwọn tó jẹ́ oníṣègùn ìbílẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n bí wọ́n léèrè pé Ọ̀rúnmìlà o, òun ló lọ bì kan o, tó sì pàdé àwọn obìnrin mẹ́ta kan, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, kò fi tí wọ́n ṣe ni wọ́n wá ní kó padà, pé tí ó bá lọ padà lọ fi tàwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta wọn ṣe, wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe o, ó lè má yọrí sí rere. Ó padà lọ sọ́dọ̀ wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ń jẹ́ àbọ̀rú àbọ̀yè àti àbọ̀ ṣíṣe. Náà fi sọ pé ń bá lọ lé babaláwo, ó gbọ́dọ̀ máa fi àbọ̀rú àbọ̀yè bọ̀ ṣíṣe, kí babaláwo náà sọ pé ó gbọ́ àtọ̀ ẹ̀ according to bí iṣẹ́ ìwádìí yẹn ṣe sọ. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ńlọkọ mi. Ṣẹ́rí ibi tá à ń lọ lọ́tẹ̀ yìí, ọ̀dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ni. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fòye gbé, kẹ́ ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀, nítorí pé tí ọ̀rọ̀ náà bí ó ṣe ń lọ yẹn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Àìsọ̀rọ̀ ń pa rẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé kù díẹ̀ káàtó. A gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, tí mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa náà, òun lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò yé yín tí n bá ti sọ. Mo máa play voice kan fún yín nípa iṣẹ́ ribiribi kan tó jẹ́ pé eléyìí tún tuntun yàtọ̀. Iṣẹ́ ribiribi kan bẹ tó jẹ́ pé ó tún tuntun yàtọ̀, tó jẹ́ iṣẹ́ ìyanu tí Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn ṣe. Àwọn ọ̀rọ̀ míì tó wá jáde lẹ́yìn ẹ̀, òun nìkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá yẹ pé data yín ò bá pọ̀ jù, mo fẹ́ polówó ọjà fún ìṣẹ́jú 2, torí àwọn tó ní polówó wọ́n ti sanwó fún wa, àdègbọ́dọ̀ polówó wọn fẹ́yìn èèyàn. Ẹni bá jẹ́ pé data rẹ̀ ò lè gbé fẹ́yìn tẹ́ máa ń sọ pé advert ó ti máa ń pọ̀ jù, data yín kéré, ẹ̀yin lè ra fast forward program ìsíwájú díẹ̀ kẹ́ wá lọ join rẹ̀ lọ́wọ́ wájú padà. Ṣùgbọ́n ó dáa gan tẹ́ bá lè gbọ́ ìpolówó yẹn. Iléeṣẹ́ OEA Herbs, ṣẹ́ gbàgbé pé gbogbo ìgbà ni wọ́n fi máa ń rán wa sí yín, tí wọ́n máa ń ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí ẹnikẹ́ni tí àrùn bá ń yọ lẹ́nu, Iléeṣẹ́ OEA, wọ́n ní ká máa sọ fún yín pé ẹ má bora yín mọ́lẹ̀ o, kẹ́ ẹ sì má bora yín pa. Ẹ rí i dájú pé ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Gbogbo àwọn egbòogi tó jẹ́ pé ewé àti egbò ni wọ́n fi ń ṣe, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize, ó ti wà nínú capsule, ó ti wà lólómi, ó dẹ̀ ti wà nínú powder. Gbogbo àwọn oògùn wọn sì rèé, kò korò púpọ̀ jù lẹ́nu, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lò fún àìsàn tàbí àrùn tẹ́ ẹ bá lò fún, ojú ẹsẹ̀ ni yóò kúrò ńbẹ̀. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ọṣẹ kan tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ yìí sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn. Òun náà lọ́ṣẹ tí wọ́n ń pè ní ọṣẹ Túdè. Ṣe rí ọṣẹ Túdè yẹn, spiritual soap ni. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, òun tún lórúkọ míì tí wọ́n máa ń pè é. Tá bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ní ìṣòro kan tó ń dà láàmú, tó ti lọ káàkiri káàkiri káàkiri, bóyá lórí ọkọ àbí lórí aya àbí lórí ọmọ àbí lórí nǹkan kan tẹ́ fẹ́ gbà ń bì kan àbí lórí iṣẹ́, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó jẹ́ pé ó dàbí ìṣòro tẹ́ ti ń kojú ẹ̀ tipẹ́, ẹ̀yin lẹ mọ̀ ìṣòro tẹ́ ti ń face tipẹ́. Iṣẹ́ tí ọṣẹ Túdè ń ṣe, gẹ́gẹ́ bí gbogbo àwọn tó ń rà ṣe ń ròyìn ẹ̀, ni pé ọṣẹ Túdè, wàá fi wẹ̀ ni, tó bá dẹ̀ ti fi wẹ̀ tán báyìí, gbogbo tó jẹ́ ṣòro tó wà lára ẹ̀ á bẹ̀ wẹ̀ kúrò. Tí wọ́n náà bá wá rí pé òun kojú nǹkan tó dàbí ìṣòro, gbìyànjú. Tá a bá ti pe nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ìwọ náà pè wọ́n, sọ country tó bá ń gbé, kó dẹ̀ sọ problem tó bá ń face, bí wọ́n lè rí ọṣẹ Túdè, wàá rí pé ọ̀nà rẹ̀ ó là. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, màá wá fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ pé nọ́mbà tẹ́lẹ̀ fi get ẹni tó ní iléeṣẹ́ OEA nìyẹn o. Lóòótọ́ ni pé wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde gangan ní head office wọn wà. Ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé ẹ lè fi get wọn lórí WhatsApp àti lórí direct call, òun lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin yẹn wa, mo máa ń sọ fún yín pé kọ́lọ́n kó kọ́lé ayọ̀ fún gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ oníṣẹ́ ọwọ́ tá à ń gbéṣẹ́ fún sínsìn rèé, wọ́n máa ń fẹ́ jẹ ẹni tó nílé pa ni. Ṣe rí ìdí nìyẹn tí mo ṣe fẹ́ sọ fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ní ilẹ̀ ní Nàìjíríà tẹ́ fẹ́ kọ́, àbẹ́yìn tẹ́ ní ilẹ̀ ní Ghana tẹ́ fẹ́ kọ́, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ti ń kọ́ ilé yẹn lọ Nàìjíríà tẹ́lẹ̀, àbẹ́ ti ń kọ́ ilé yẹn lọ Ghana, bóyá àwọn contractor tẹ́ gbéṣẹ́ fún wọ́n ń dàǹbarù nǹkan tẹ́ ń fún wọn, wọ́n ṣiṣẹ́ yín bó ti yẹ kán ṣe é. Mo lórí ọ̀fẹ́ láti sọ fún gbogbo èèyàn tó bá yẹ pé ẹ ní ilẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ní Nàìjíríà, àbí ilé tẹ́ fẹ́ kọ́ ní Ghana, àbẹ́yìn tẹ́ ti ń kọ́ lọ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbé iṣẹ́ fún iléeṣẹ́ yìí, iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Iléeṣẹ́ yìí, wọ́n mọ̀ nípa bí a ti kọ́ ilé láti ìbẹ̀rẹ̀ títí dópin tí wọ́n fi kó kọ́kọ́rọ́ ilé yín lé lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà ẹ pè wọ́n sórí nọ́mbà ẹ tí ẹnìkan bá yín ṣe estimate. Tẹ́ bá fẹ́ kọ́rù nǹkan báyìí, kí ló lè parí ẹ̀? Tẹ́ bá fẹ́ kọ́rù nǹkan báyìí, kí ló lè parí ẹ̀? Ẹ̀yin tẹ́ wà ní Ghana, ẹ pè wọ́n, wọ́n ní iléeṣẹ́ ní Ghana o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ pè wọ́n. Nàìjíríà pẹ̀lú Ghana, almost every day ni wọ́n máa ń pò yìí tiwọn.
Wọ́n ní iléeṣẹ́ Nàìjíríà, wọ́n ní iléeṣẹ́ Ghana, wọ́n lọ́fíìsì Nàìjíríà, wọ́n ní ní Ghana, wọ́n lóṣìṣẹ́ Nàìjíríà, wọ́n ní ní Ghana. Tẹ́yìn náà bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ ibikíbi tí ilẹ̀ yín bá wà Nàìjíríà, àbẹ́yìn tẹ́ bá ní ilẹ̀ ní Ghana tẹ́ fẹ́ kọ́ ilé sí, ẹ má dára yín láàmú. Àbẹ́yìn tẹ́ ti ń kọ́ lọ tẹ́lẹ̀ tẹ́ pé àwọn contractor yín ń dà yín láàmú, ẹ jẹ́ n fún yín ní phone number iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Ẹ gbéṣẹ́ fún wọn. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yìn yẹn wa, mo ní pé ibi tá à ń lọ, orí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, pásítọ̀ yìí ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ká gbà pé Ọlọ́run ló ń lò ó bẹ́ẹ̀, ká gbà pé Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, ká gbà pé iṣẹ́ tọ́lọ́run rán òun ló ń ṣe. Òun náà ní àwọn ipa ribiribi kan tí arákùnrin yìí ń kó lórí ọ̀rọ̀ àwọn àgbààgbà òṣèré tó jẹ́ wípé àgbààgbà òṣèré tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ pé tí wọ́n bá sì ti lọ síbẹ̀, kété tí pásítọ̀ ìbá ti ké sí gbogbo àwọn fans tó ń tẹ̀lé lórí Facebook, kíákíá ni wọ́n sì dáwó fún, kíákíá òun ni wọ́n ó dá owó fún, tí ó sì ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo àwọn àgbààgbà òṣèré yìí. Ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nú àwọn àgbààgbà òṣèré tó jẹ́ pé ìrètí ti pin fún? Ẹlòmíì ò tiẹ̀ mọ bí ọ̀rọ̀ ilé ayé ẹ̀ ṣe fẹ́ rí mọ́, ó ti gba kámú síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi tí pásítọ̀ Àgbàlá Gabriel ń ṣe ló jẹ́ ká mọ̀ pé àsọpọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé ìjọ ń wà nínú ilé tó jẹ́ pé wọ́n ń sun ẹkún àsun sínú. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní lo arákùnrin yìí láti jẹ́ pé àwọn tí ò ní kan di ẹni tó ní. Ọ̀pọ̀lọpọ̀ míì tó ń ṣiṣẹ́ gidi gan ò ní irú mọ́tò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn pípò yìí ti ń ní báyìí, nípasẹ̀ bí Àgbàlá Gabriel ṣe ń kéde jáde fáwọn èèyàn pé ẹni báyìí ní ìdí nǹkan báyìí o. Ibi tá a wá ń lọ ní pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ pé ó fi ń kówó jẹ ni, ṣé bóun náà máa ń rí géènì bẹ́ẹ̀, ṣé bí a máa ṣe pé ṣé Ọlọ́run ló ń ṣe ni, ṣé bóun náà máa ń rí géènì nínú nǹkan tó ń ṣe yẹn. Ṣe rí wọn ní ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́ ló máa fi gbá wa lẹ́nu. Ẹ tiẹ̀ wá já sọ pé bóyá onítọ̀hún tiẹ̀ ń rówó níbi nǹkan tó ń ṣe gan, nínú owó tó ń rí yẹn àti àǹfààní tó ṣe fún ẹni tó jẹ́ pé ìrètí ti pin fún, tó sì dá ìrètí padà sínú ìgbésí ayé àwọn àgbàlagbà òṣèré náà, ṣáǹfààní yẹn gan ò ju owó tóun bá rí ń bẹ̀ lọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rì tí ò bá ṣe, ẹ wò gbà táwọn pípò ti wà nínú ìnira, ẹ wò kí Ìyá Gbóǹkan tó pariwo jáde, ẹ wò kí Lálùdé tó pariwo jáde, ẹ wò kí irú Parí Olódó tó pariwo jáde. Téèyàn bá wá dìde tó lo platform ẹ̀ tó fi bá àwọn èèyàn sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ dáhùn, tí wọ́n sì ran onítọ̀hún lọ́wọ́. Ẹ tó wo ti bàbá tó wà ń tà ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ká tó wá rà àwọn èèyàn burúkú kankan máa sọ pé ṣe bóun náà rówó ń bẹ̀. Ọ̀rọ̀ burúkú ni, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Love máa ń sọ pé kọ́ ló máa fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá ní lẹ́nu. Ẹ jẹ́ àjọ gbọ́ ilé ìnà, ẹ jẹ́ àjọ gbọ́ ilé ìnà, ẹ jẹ́ àjọ gbọ́. Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀.
Láti February.
February.
Ó ti ń ṣe mí ti pẹ́ o láti.
Sá sá.
Ó ti ṣe mí láti bíi 2 years.
Láti 2 years.
Bẹ́ẹ̀ mo kàn ṣáà màá ṣáà rí pé ẹsẹ̀ ń ro mí, mo wá bẹ̀rẹ̀ sí káàkiri hospital. Mo lọ sí state, mo ṣe comprehensive test, kò sí nǹkan tí mi ṣe, wọn ò rí anything. So ìgbà tó wá yá, mo kàn jí láàárọ̀ ọjọ́ yẹn, mo fẹ́ lọ ra nǹkan lọ́hùn yẹn, mo wá rí pé ẹsẹ̀ òsì yìí ń seize, kò ṣeé gbé.
Ẹsẹ̀ òsì yóò ṣe é gbé.
Ṣe nígbà tí màá fi wá manage láti ibi tí mo ti lọ ra nǹkan yẹn wọ́ bì, kò tiẹ̀ completely, mi ì lè gbé mọ́, mi ì lè gbé mọ́ rárá rárá.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Lovers all over the world, ọ̀dọ̀ bàbá Sule Suebebe ònlàwà. Kí lórúkọ yín gan, bàbá?
Adédayọ̀ Adéwùnmí.
Bàbá Adédayọ̀ Adéwùmí. Mi ì tiẹ̀ mọ̀ pé tiẹ̀ worse tó báyìí.
Orí àìlera la bá bàbá o. Ẹ̀rí pọ́n gbé wọn bọ́ta ni, wọn lè fi ẹsẹ̀ wọn gan rìn. Ha, eléyìí máa lágbára o. This is wonderful. Ọlọ́run aláàánú, ojú rẹ̀ dà? Ọlọ́run tí wo ni sàn. Ẹ já gbàdúrà fún bàbá náà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Bàbá, Olúwa kó wò yín sàn.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù la pè. Lórúkọ Jésù, kó wò yín sàn.
Àmín Jésù.
Nípa ìná rẹ̀, amúyín lára dá.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó wà lára yín.
Àmín Jésù.
Kẹ́ ẹ rí àánú ìwòsàn gbà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá rẹ̀, bàbá Súlè Suebebe Dayọ̀ Adéwùmí, ọ̀dọ̀ wọn la wà live in Èkìtì, Adó Èkìtì. Kí lórúkọ àdúgbò yìí? Kí lórúkọ àdúgbò yìí? Àdéhùn, eré Àdéhùn ní ọ̀dọ̀ bàbá wà. Ẹ wo inú yàrá wọn bí àwọn yẹn bí a ṣe wọ bẹ́ẹ̀, torí àìlera wọn ó rí bákan bákan. Ẹ rí i pé wọ́n gbé wọn bọ́ síta ni. Ìntàtì ọ̀kọ́ ṣe gan àti ẹ̀ tí mọ̀ ọ́, torí ọ̀tọ̀ ni tí mo ti ẹ̀rọ, ọ̀tọ̀ ni tí mo bá mo rò pé nǹkan kékeré ni bẹ́ẹ̀ tí bàbá ò lè rìn bọ́ta o. Gbogbo wa la rí ń sìngbà tí wọ́n fà wọ́n. Bàbá, ṣé ẹ lè dìde? Ṣé ẹ lè dìde? Ẹ Àsìn, ṣé ẹ lè dìde lórí àga?
Irọ́. Irọ́, irọ́, irọ́.
Ẹ lè dìde?
Lẹ́yìn kan, bóyá mo sùn, kí n dìde, kí n jókòó sórí bẹ́ẹ̀dì, ó tán.
Lẹ́yìn pé bóyá ẹ sùn, kẹ́ ẹ kàn dìde, kẹ́ ẹ jókòó sórí bẹ́ẹ̀dì.
Ẹ ò nǹkan tí mo lè ṣe for now.
Kẹ́ ẹ kàn jó, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ wá jókòó sórí bẹ́ẹ̀dì, ó tán.
Bẹ́ẹ̀.
Ẹ lè nàró báyìí?
Ẹsẹ̀ yìí ni.
Ẹjẹ́ àtúrẹ̀ ká mú wọn nàró náà. Ẹjẹ́ àtúrẹ̀ ká mú wọn nàró dúró. Ẹ gbé báàgì lẹ̀. Ẹjẹ́ mú wọn nàró náà. Ó yá, ẹjẹ́ mú wọn nàró. Má ti dúró. Ẹ mú wọn nàró náà káwọ. Bàbá, ẹ fún yàn fún yín. Ẹ wò kíní tó bá yẹn, ẹ bá wọn dáàbò dáadáa.
Ẹ.
Ah ah, ẹ lè nàró ẹsẹ̀ yẹn mọ́. Ah, ẹ jókòó bàbá, ẹ jókòó. Ṣé ẹ ní symptom stroke ni?
Irọ́ o.
Báwo ló ṣe wá jẹ́ tó báyìí? Ẹ ẹ̀ẹ́dẹ̀ pé anybody?
Gbogbo ẹ mọ́ pé àwọn èèyàn rẹ̀ tí wọ́n létà náà tún pé attack ni.
Ẹ pé àwọn èèyàn tí wọ́n sọ wípé attack ni.
Bẹ́ẹ̀, tán jẹ́ àgbàlagbà.
Tán jẹ́ àgbàlagbà.
Tán jẹ́ onímọ̀. Ẹnìkan ń bọ̀ ní Ẹnìkan ń bọ̀ láti Ìbàdàn.
Ẹni? Bàbá, ta ló ń tọ́jú yín bíbá? Ta ló dúró tì yín?
Àbúrò mi máa ń wá ní.
Àbúrò yín dà? Ẹ súnmọ́ bímà, ẹ dúró ti bàbá. Sẹ́yìn làbúrò wọn? Ẹ̀yin náà bílé wọn gangan gangan. Báwo lẹ ṣe lè sọ tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí bàbá? Kí lẹ lè sọ?
Ó pẹ́ kí n tó mọ̀.
Ẹni?
Ó pẹ́ kí n tó mọ̀. Àbúrò mi Bẹ́ẹ̀ ni, àbúrò mi ló wá sọ̀dọ̀ mi tó wá àǹtí wa lẹ́yìn Ìbàdàn ló pe àbúrò mi tán bí lé mi ọkùnrin tá àbúrò mi yẹn wá pè mí pé báyìí báyìí ló ṣẹlẹ̀, ó ní kí n ṣáà máa bọ̀.
Ó pẹ́ kí ẹ tó mọ̀.
Ọjọ́ òun ni mo wá, àtùgbẹ́ ni mo ti máa wá sọ̀dọ̀.
Ẹ wá wo bàbá yìí, ohun tá a mọ̀ lérò kọlábà. Ẹ wá wò pé ká dé bí ká ẹ tí mo tún báyìí lágbára, bàbá ò mọ̀ lè dìde fúnra wọn. He could not stand up by himself. Wọn lè dìde. Look at him. Ara àwọn bàbá wa àgbà òṣèré tí ẹwà máa ń wọ pátá káàkiri, jókòó wò wọ́n. Ẹ wo bàbá, bí wọ́n ṣe pẹ́ nínú iṣẹ́ yìí tó. Ẹ wá wo bàbá lénìí. Bàbá, mo gba Ọlọ́run gbọ́ pé ẹ lè bàbá yìí kú. Ìyẹn kọ́ dá mi lójú ná.
Ǹjẹ́ tá a bá wá rí ẹni tí ó dìde tó ń kó irúfẹ́ ipa takuntakun báyìí, tó dẹ̀ jẹ́ pé ó lo platform tó ní láti fi ran àwọn èèyàn lọ́wọ́, ó lo platform tó ní láti fi ran àwọn èèyàn lọ́wọ́, tí àwọn èèyàn tí wọ́n sì ń dúpẹ́ látara ẹ̀, ṣe rí pé tó bá ń sọ ìsọkúsọ nípa irú arákùnrin, bí ìgbà tó nítọ̀ nǹkan fẹ́ gba ẹ̀ṣẹ̀ lásán ni, bí ìgbà tó nítọ̀ tó fẹ́ gba ẹ̀ṣẹ̀ lásán ni. Pásítọ̀ Àgbàlá Gabriel, àwa kì í láti iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣẹ́rẹ́ tó bá ti jẹ́ ní tó ní kó lọ́ọ́ máa sọ díẹ̀ tí wọ́n máa tọrọ owó fún. Ẹni tó bá ń tọrọ owó fún, tó dẹ̀ láǹfààní pé wọ́n tọrọ owó fún, wọ́n dẹ̀ rí owó yẹn fún, ẹ jẹ́ kó nítọ̀hún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, Pásítọ̀ Àgbàlá Gabriel, bí ẹlòmíì ò bá kí yín, àwa kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, Ọlọ́run àtúbọ̀ máa sọ agbára dọ̀tun tó. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn nìyẹn o. Eléyìí tá a ní ká fi ṣíde nínú ìròyìn wa fún tàsìkò yìí.
Òun nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi.
QHTV la fẹ́ máa gbọ́ o, QHTV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QHTV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.